Ẹ káàbọ̀ sí ìkànnì yìí. Ẹ wò ó, ẹ jẹ́ á tún máa fi tóra wa létí wípé Bọ́lá Ahmed Tinubu ti fọwọ́ sí júwe ilé náà fún Godwin Emefiele. Ó ní kó lọ rọ́kúnlé, ìyẹn ni pé kó sì lọ dúró sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ìwádìí ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀, kì í kàn ṣe pé wọ́n ní ó máa lọ lé nìkan. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ̀ tí ń wò mí lọ́dẹ̀ yìí. Ẹ wò ó, ilé ayé yìí àfọwọ́bà filẹ̀ ni, ó sì dáa púpọ̀ bá a bá wà ń pò kan ká ṣe jẹ́jẹ́. Àìwá ṣe jẹ́jẹ́ ó níbi tiẹ̀, àìwá ṣe jẹ́jẹ́ ó níyà tiẹ̀. Ọlọ́run ọba tó sì ń wò wá lókè, ó mọ ohun tí ń ṣe o. Ọlọ́run ọba òkú gọ̀, ó sì fẹ́ràn gbogbo àwọn tó jẹ́ ẹyinjú ẹ̀. Torí ẹ̀ ló sì jẹ́ wípé wọ́n fọwọ́ kan ní àmì òróró Ọlọ́run. Emefiele ń tó dálẹ̀ ní lọ lọ́ọ̀kan yìí, ẹlòmíì ò tí ì bọ́nú ràbàràbà ẹ̀, ẹlòmíì ò sì bọ́ ń bẹ̀ mọ́, ẹlòmíì báyìí sì rèé, ó sì ń ro bó ṣe fẹ́ ọ̀nà tí ó gbọ́rọ̀ ayé ara ẹ̀ gbà. Nítorí wípé kí ni Godwin Emefiele ń gbò wà ń pò gómìnà báǹkì àpapọ̀, tó rà lè sọ pé tó wà ń bẹ̀ mọ́ báyìí, báǹkì àpapọ̀ Nàìjíríà CBN, òfin burúkú tán gbé jáde lórí ọ̀rọ̀ owó, ìwà àkàtàn kan dídì fẹ́ wù, àmọ́dé ẹ̀ náà fẹ́ wù ó, bóyá torí èèyàn kan ni, bóyá ìgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ẹ kẹ́ ẹ wo ohun tó máa kó bá mẹ̀kúnnù, kò ṣe tó yẹ kẹ́ ẹ lọ́wọ́ sí, ó lọ́wọ́ sí. Ìgbẹ̀yìngbẹ̀yìn ńkọ́, ẹ wo ohun tó padà ṣẹlẹ̀. Ẹ wò náà, àìmọye ẹ̀mí ló ṣòfò, ẹ̀mí yẹn bọ́, ó bọ́, ẹ̀mí àwọn ẹ̀mí bọ́, gbogbo alamọ̀ yẹn. Ẹlòmíì rabaraba tó ṣẹlẹ̀ báyìí kò tún tí kò wá òkè mọ́ láti ìgbà yẹn báyìí. Wọ́n ti fi kó bẹ́ẹ̀ ẹlòmíì tẹ́kùrá ń lólé ayé díẹ̀díẹ̀ ni. Ẹlòmíì báyìí tí ó ti ní ìpèníjà látara nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣáà ṣe bá rí ààrẹ ń tẹ́ pé ìyàwó ẹ̀ kú sí hospital nígbà tó dé, wọ́n fẹ́ bímọ tán nídìí tí wọ́n ní kókó káàṣì wá. Ẹ sọ fún mi, kí la wá ń sọ? Ohun tó yẹ kójú Emefiele rí kánjọ kánjú rí, ìwádìí tó pọn dandan kan ṣe é nítorí ọ̀rọ̀ Emefiele yẹn gangan, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ wo, wọ́n ní wọ́n ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́, wọ́n fẹ́ ṣàtúnṣe sí ọ̀rọ̀ ìṣúná Nàìjíríà àti ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ẹ gbọ́ bí ìròyìn yẹn ṣe jáde kàṣàgbọ́à, torí breaking news ló jẹ́. Breaking: Tinubu suspends Emefiele as CBN governor. President Bola Ahmed Tinubu on Friday suspended the governor of the Central Bank of Nigeria, Godwin Emefiele, from office with immediate effect. His suspension was contained in a statement by the Secretary to the Government of the Federation and signed by Willie Bassey, Director of Information in the office. According to the statement, the suspension was sequel to an ongoing investigation of his office and planned reform in the financial sector of the economy. Emefiele was directed to hand over the affairs of the office to the Deputy Director Operations, who will act pending the conclusion of the investigation. The statement read, President Bola Ahmed Tinubu has suspended the Central Bank Governor, Mr. Godwin Emefiele, CFR, from office with immediate effect. This is sequel to the ongoing investigation of his office and the planned reforms in the financial sector of the economy. Mr. Emefiele has been directed to immediately hand over the affairs of his office to the Deputy Governor Operations Directorate, who will act as the central bank governor pending the conclusion of investigation and the reforms. Gbàgán bó ṣe jẹ́ nìyẹn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, mọ̀ pé títí wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àní sọnù àtúnṣọnù, àní fàkà kan jẹ́kọ́ òṣèlú ń jẹ́ bẹ́ẹ̀ kò ní tàlé wa. Ẹ subscribe sí kànnì yìí, ẹ like, ẹ comment, ẹ share fáwọn ẹlòmíì, yóò mọ̀ ju wa ṣe. Ẹ ṣé púpọ̀.